أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن، إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. Fáwọn tó fìmọ̀ sẹ́nu wá dẹnu, fáwọn tó fìmọ̀ sẹ́nu wá dẹnu. Àlékún ọlá, àlékún ọlá, fáwọn tó fìmọ̀ sẹ́nu wá dẹnu. Fáwọn tó fìmọ̀ sọ tiwa dire, fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Àlékún ọlá, àlékún ẹ̀yẹ, fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Àlékún ọlá, àlékún ọlá, fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. Àlékún ọlá, àlékún ẹ̀yẹ, fáwọn tó fìmọ̀ sọ tiwa dire. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn aráalé rẹ̀, àwọn sàábé rẹ̀. Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Ẹni tí ń bẹ nínú kẹ́nu àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run kí ó ṣàlékún rẹ̀. Ẹni tí ò sí ń bẹ, Ọlọ́run bá fi sínú kẹ́. Gbogbo àwọn afáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run jọ̀ọ́ bá wa kẹ́ wọn. Bàbá wa àgbà Sheikh Adam, bàbá wa Sheikh Kamaluddin, bàbá wa Sheikh Yusuf Al-Argbaji, bàbá wa Ọláwùmí, bàbá wa Tèmídire, fi kárí gbogbo àwọn àfáà gbà. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ gbogbo àwọn tí wọ́n ti lọ, àwọn tó wá ń bẹ láàyè wọn láti rí bàbá Mudirul Markaz, bàbá wa Khalifa Al-Adabiyyin lénìí, Khalifatu Al-Adabiyyin. Ọlọ́run má dààmú wọn, bá a ṣàlékún kún lọ́wọ́ rẹ̀ fún gbogbo àwọn àfáà wa, bàbá wa Lágbàjì tòní, gbogbo wọn pátá gbà tá a lè dákọ tán. Bàbá Ọláwùmí lónìí, Ọlọ́run dákun, wọ́n fi wọ́n lẹ̀, bá wa dúró tì wọ́n jù báyìí lọ. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú wa, a kí yín pẹ̀lú gbogbo àkókò, ààyè àti ohun tẹ́ ń ṣe lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, love, like and share torí tọ́lọ́run. Mo ti ń rá àwọn kan táwọn ti ń share rẹ̀, ẹ máa bá mi share rẹ̀ kí ó sún síwájú dáadáa. Mo ní àwọn question bíi mélòó kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn. Lákọ̀ọ́kọ́, kí n tó wọnú question yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi tí ń sọ pé kí ẹ máa bá wa share program yẹn, ìfẹ́ kẹ́nìkan kan sọ fún mi pé ní ustaz, ẹ wò, ẹ dákun, ẹ kúrò lórí eléyìí hàn.
Ẹ wò ó, láì mọye ọdún tá a ti wà ń bẹ̀, táwọn yẹn, àwọn olórí burúkú yìí tán ti ń bẹ lérí pé ó bú sàábé, ó bú sàábé, ó bú sàábé, ó bú sàábé, lérí irọ́ ẹyọ kan, ó bú sàábé. Wọn ní ọta kò ha, ó bú Bukhari, ó bú Bukhari, ó bú Bukhari, ó bú Bukhari. Nígbà tí àwọn èyí wọn lọ, ọta kò ha, ọta kẹ̀ ha, ọta kẹ̀ ha. Ẹ wo iye ọdún tán ti ń bẹ lérí ẹ. Ẹ wá wọ ọ̀rọ̀ Ànábì Dáúdà tán gbé jáde ń jò ní nígbà tán rí i pé kọ́tà tí gbogbo ara yìí náà sọ pé àá sọ wá jẹ́ tuntun ni, àá tọ́ wá jẹ́ tuntun ni, gbogbo àná la mọ̀ ọ́n náà, gbogbo àná la kà á náà. Ṣé ẹ rí i pé kálukú wọn nísìn, wọ́n ti ara jáwọ́ ńbẹ̀, wọ́n ti sá lọ, wọ́n ti lọ farapamọ́ síbì kan. Èyí tí wọ́n bá rí i pé àwọn tán bá lo ọ̀kan, tán bá rí i pé ní ó yẹ kára ayé ó ti kán ti gbọ́ ní táwọn ń sọ, kí wọ́n má gbọ́rọ̀ ẹni yìí mọ́, kán má tiẹ̀ fẹ́ tẹ́tí sí i mọ́, kán má pè é léèyàn mọ́. So àìtí ìṣẹ̀lẹ̀, wọ́n tún gbé nǹkan mi jáde. Èmi náà bá ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí láti jọ ní, àmọ́ àwọn NEPA ni o, àwọn NEPA ni o. Nígbà tí a sì ní, so a ní option mi, àwọn tán ní solar ńlé, tán ní àwọn nǹkan nǹkan, so àwọn lè ti láǹfààní àti rí tí NEPA ọba múná wá, wọ́n rí charge, àrí fóònù charge. Now, mo ní seven question. Lórí seven question yẹn náà láti yà sí àwọn ibì kọ̀ọ̀kan tábà yà sí ń bẹ̀. N sì fẹ́ kọ́rọ̀ náà pẹ́, kódà kò wù mí kó ju 30 minutes lọ. Àkọ́kọ́ question mi fún gbogbo àwọn tó ń gbé tàn yìí káàkiri: alhadihil qissa jadidatun? Ìtàn tí bàbá Mudiru Markaz sọ yìí tẹ́ ń gbé káàkiri pé ó tún bú Ànábì Dáúdà yìí, àbí ń tẹ́sáfẹ́ mọ́ bẹ́ẹ̀ náà, ṣé tuntun ni? Sáà gbọ́ rí? Ṣé tuntun ni? Èyí wọn kàn torí tí ó bá jẹ́ tuntun, tí Mudiru ṣe lè jẹ́ tuntun. Tó wáyé pé ní ọ̀rọ̀ yìí ṣe tuntun, gbàtí Mudiru wá sọ yìí, ó sì lè jẹ́ tuntun. Ẹlòmíà ṣèdájọ́ fáwọ̀, ẹ wo, irọ́ lásán ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé bó ti fẹnu sọ fún wa náà nù tó sọ fún wa pé irọ́ lásán ni? Evidence rẹ náà nù pé ní ẹ wo, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, kò sí, kò sọ̀rọ̀ lórí ẹ̀, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Báwo ni? How come? Just like that, káàsì ti gbàgbọ́ láì ṣe pé àwọn ọmọ rẹ tí wọn ì tí gbọ́n, torí tọ́bájọ́ mi èèyàn náà gan, tí wọ́n bá ti gbọ́n, ọ lè sọ̀rọ̀ kọ́ ọ má ní point, kọ́ ọ má ní ẹ̀rí, kọ́ ọ má ní tí ó fi lé ọ̀rọ̀ rẹ. Tó bá yẹ jáde pé ní kì í sọ̀rọ̀ ara rẹ lọ ń sọ o, táyé pé ní ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ mímọ̀ bá ní, ó ní tó fi ṣẹ̀rí náà. Ṣé tuntun ni ìtàn? Ẹlẹ́ẹ̀kejì, alamtẹ́kìrà wá ní ha kọ́wùlà alimin qabla al-mudir? Ṣé gbogbo yín ẹ̀ ka ọ̀rọ̀ ẹnìkankan tó jẹ́ àfa onímọ̀ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtàn Ànábì Dáúdà yìí láì jọ́ tẹ̀ tí ń kéwú bọ̀? Tẹ́ bá wá kà, ẹ rí i pé ó yẹ kẹ́ ẹ ṣe nǹkan kan sí àgbà tí mo dé, kò sí ẹ ní comment lérí ẹ̀. Gbogbo ń tẹ́ ka àwọn, ẹ ní comment kankan lérí ẹ̀, àfìgbà tí mùdírù sọ yìí ló tó wá dàrú yìí. Tó bá jẹ́ pé ẹ bá wá kà, ẹ jẹ́ mi ò fún yín díẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ kí mi ò fún yín díẹ̀ ńbẹ̀ lábẹ́ ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì pé ṣé ẹ ka nǹkan kan? Àfáà wa Ibn al-Jawzi, àfáà tó gbajúgbajà ni, àfáà sàlàfíà ni, ó ní anahu lamma waqa'a, níbi tafsiri rẹ̀, ó ní lamma Wakọ̀ àbàṣọ̀rúhù àléhà, nígbà tó ju ànábì Dáúdà tó rí ìhòòhò arábìnrin yẹn, ashba anadhara ilayha hatta alikọ́tì bíkọ̀lbíhì. Ànábì Dáúdà wò ó títí tí ẹ̀mí rẹ̀ fi so márábìnrin náà. Kí ni Ibn al-Jawzi ń sọ tó yàtọ̀ sí tí Mùdírù sọ wípé ànábì Dáúdà rí òhò ìyàwó Úríyá? Úríyá lèmi ni mo fẹ́ bá lọ. Úríyá náà ni ó kọ náà ọ̀kanu. Sotori gbogbo ẹni tí ń kọ́ pé nínú tẹ̀fsíìrì Ibn al-Jawzi náà sẹ́ẹ̀mọ̀ kíkọ̀ tako ó là nábì Dáúdà rí òhò arábìnrin títí tẹ̀mí rẹ̀ fi so mọ́ arábìnrin náà, kì í sì ṣe ìyàwó ẹ̀ ọ̀kanu. Nínú tẹ̀fsíìrì Ibn al-Jawzi ó tún wá ní anna Úríyá kánà kọ́dé kàtọ́bà tíríkà Maria. Ó ní Úríyá ti tóòsì àfa sàlàfíà, àfa ìkànnì àwọn àfa sàlàfíà ni àfa yìí o. Ó ń súfì ni, àmọ́ nínú àwọn àfa táwọn sálàfí gbà láàfa, Ibn al-Jawzi jẹ́ kan. Ó ní nínú tẹ̀fsíìrì rẹ̀, ó ní ẹ̀nà àwòrìyá kọ́dí kàtọ́bà tíríkà Maria, àwòrìyá ti tó sí ọmọbìnrin yẹn, fákàtọ́bà Dáúdù, òun tún lọ ń bẹ́rẹ́ díẹ̀ kó tó sí rẹ̀ ní kì í wọlé ẹ̀. Dáúdà náà wá rọ ọmọbìnrin yìí, òun náà wá tó sí ẹ̀. Ọ̀dà séyìn ní náà dáa kí ọ̀gá ó máa tó sí ọ, kí ọmọ sí ó ti máa fẹ́ ọmọ kan tóun ti tó sí ẹ̀, kọ́gà náà tún wá ní kóun náà tún wá mọ lérí ilé ọmọọṣẹ́ rẹ̀, ilé ẹni tí ń bẹ lábẹ́ rẹ̀. Sédèyìn náà lọ ẹni tá a pè lánàbí Ọlọ́run máa ìlímì yìí tí kìí sì ṣe pé kọ́ mọ́ o, ọmọ o bẹ̀ anna Úríyá kọ́dé kàtọ́bà wípé Úríyá ti tó sí ọmọ yìí tẹ́lẹ̀, fàtàzà wájà á, ó tó sí rẹ̀, ó sì fẹ́, ó sì gbà á mọ́ lọ́wọ́. Fàgìtàmọ̀ Úríyá, inú Úríyá wá bàjẹ́. Wàá tábà lọ́hù tààlà Dáúdá Islam yẹtìrúkìhà lè khatibiha al-awwal. Ọlọ́run wá ń bá nábì Dáúdà wí, Ọlọ́run wá ń bá nábì Dáúdà wí nítorí pé kò fi ọmọbìnrin yìí lẹ̀ fún ọmọ abẹ́ rẹ̀ tó ti kọ́kọ́ tó sí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run wá ń bá nábì Dáúdà wí pẹ̀lú àyà Al-Qur'ani pé làkọ́dé lámọ́kà bísù àlè náàjà tíkà ìlànà àájì yìí lérí tànábì Dáúdà yẹn wípé àyà Kùránì yẹn o, n tí ń túmọ̀ sí ni pé ní àyà ní ń bá nábì Dáúdà, Ọlọ́run fi ń bá nábì Dáúdà wípé ní ìkà ló ṣe, jàǹbá ló ṣe fún ọ ìwọ Úríyá, tọ́já sí pé ní ọ mọ̀ pé wọn náà ti tóòsì obìnrin, ó sì mọ̀ pé ìwọ lọ́lá, ànábì Dáúdà lọ́lá, ànábì Dáúdà lókọ, ànábì Dáúdà láṣẹ, gbajúmọ̀ ni. Kò sóbìnrin tí èé fẹ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, kò sóbìnrin tí ó fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọlọ́lá. Ó ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ pẹ̀lú wa, tẹ́ ẹ sì ń padà máa bẹ pẹ̀lú wa lérí prógámù ilé kéwú wa àti mọ́sálásí wa, ẹ má gbàgbé wa lérí ẹ o, à ń bẹ lórí ẹ o. Kọ́lọ́n kó ṣàánú kó bá wa ṣe. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì tí ń béèrè ni pé ṣé ẹ̀ka èyí tá ń kà yẹ ẹ̀ka rí, ṣé ẹ̀ka rí ni? Inú tẹ̀síìrì Ibn al-Jawzi ni o, tẹ́nìkan yóò tó bẹ̀ kó lóun ọ̀ta kó ọ̀dà tẹ̀síìrì míì tí à ń pè ní tẹ̀síìrì Al-Baghawi ńbẹ́ńbẹ́ yìí pé ní ọmọbìnrin yìí tẹ̀gìtẹ́sílù àfáàwà àsùdíyù ó ní ọ̀rọ̀ áhá tẹ̀gìtẹ́sílù, Ànábì Dáúdà àrọ́ ọmọbìnrin yẹn ń wẹ̀ aláṣátìhínláha lábẹ́ balùwẹ̀ kan, nǹkan kan tó kọ́fà rẹ̀ díẹ̀.
Tọ̀ fárọ̀ amúra àtàmẹ́ni ajímọ́lì nìsa. Ànábì Dáúdà wá rí arábìnrin yìí tó fáìn. Fáàjíbà Dáúdù min husni ha, fífáyìn ọmọbìnrin yìí ọwọ́ Ànábì Dáúdà lójú. Wàhánátì minha wàhánátì minha liti fàtún. Àmọ́ Ànábì Dáúdà ń ẹ̀sìpẹ́tì kọ́ ọmọbìnrin rẹ̀ ó yíjú torí ẹ̀ àkẹ̀yìnsí rẹ̀ lórí ní balùwẹ̀, ẹ̀yìn rẹ̀ lórí mápá tọpọ́n. Ó wá wò ó, ó wá dúró sérí wíwò ní pẹ̀lú tànmọ́ pé kọ́mọbìnrin ni ó yí kọ́ kọjú sí òun. Àmọ́ ọmọbìnrin ni ó yí. Fàábùsọ̀rá tí zílàwú, ọmọbìnrin ní fura mọ̀ pé ẹnìkan ń wò òun lọ́kànkan látòkè torí pé òjìji Ànábì Dáúdà. Àárín yìí jẹ́ ó yé wa nísìnyí pé ní nígbà tó rùn mú àbí tó sùpá tán ní nǹkan yìí ṣẹlẹ̀, ògìgì Ànábì Dáúdà wá ọ hàn sọmọbìnrin ní nínú balùwẹ̀ tó wà. Tí wọn náà bá dúró nínú òrùn àbí ọba nígbà tó sùpá bá mọ́lẹ̀ dáadáa, tó bá wà níbi tó ga, tó yọjú síta láti wo nǹkan, ó rò jìjì rẹ̀ tó bá wà ní direction bẹ́ẹ̀. Ọmọbìnrin yẹn wá rí bòjì Ànábì Dáúdà tí ń yọjú wò, fanakọ̀dọ̀ tí sára ha fàgàtọ̀ bàdànà ha. Ọmọbìnrin yẹn bá da irun rẹ̀ sẹ́yìn báyìí, lọ́ba da irun rẹ̀ ládàá sẹ́yìn, ọ̀tá nkókó, ó wá kọ́fà ara rẹ̀. Fàzádà húdálíkà ìjábá, irun tọmọbìnrin ní tó dà wàràrà, ó tún wá tún jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ọ́ Ànábì Dáúdà lọ́kàn sí pé ee obìnrin ló fàyìn báyìí. Fásàálà áníhá, ó wá lọ béèrè nípa rẹ̀ pé ta ọmọbìnrin wo ni. Fàkílà, wọ́n wá sọ fún Ànábì Dáúdà, ó ṣèwádìí, ó béèrè nípa rẹ̀. Wọ́n wá sọ fún Ànábì Dáúdà pé ìyá tẹ́ṣáyíhù bíntu ṣáyíà ìmúra-àtù úríyá bùnì Hanan. Ó wá ṣèwádìí pé ọmọbìnrin tó jáde ń balùwẹ̀ o, obìnrin wo ni a ní, ọmọ ta ni, só ti lọ́kọ, ìyàwó ta ni. Wọ́n wá sọ fún Ànábì Dáúdà pé à ilẹ̀ ọmọbìnrin tẹ́ ń béèrè ń, ó kọ rẹ̀ ní Tẹ́ṣáyíhù, ó kọ ọmọbìnrin ń nu bíntu ṣáyíà, bàbá rẹ̀ ní ṣáyíhù, ìmúraàtù úríyá bùnì Hanan. Nínú tẹ̀síìrù Bágúwínì ní sí òun tó sọ yí pé ní rárá o, ó ti fẹ́ sílé, ìyàwó lágbájá ni. Nígbà dábìdá béèrè wàzáwùjù ha fi gàzátín bìlìbàlìkọ́, ọkọ rẹ̀ sì ní bẹ́ẹ̀ nù àwọn tẹ́ ẹran lójú ogun ẹ̀ mọ́ wúrì ìyá ni máa Àyùbá tẹ ní ó tẹ̀lé Àyùbá lọ bùnú Súríà bíntu ukhti Daud. Àyùbá ọmọ Súríà yìí, òun jẹ́ ọmọ àǹtí Ànábì Dáúdà. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó ní gbòǹgbò ni, ọ̀rọ̀ tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Nínú tẹ̀fsíìrì mi, tẹ̀fsíìrì tí ń kà yìí nìyí, tẹ̀fsíìrì táwọn sálàfí gbà pé ní, táwọn sàlàfíyà gbà pé ní tẹ̀fsíìrì tó gbádùn ni. Ẹ jọ̀ọ́ o, sẹ́ẹ̀rí ń bí ni? Tẹ́ ẹ̀ bá rí òun là ń kà fún yìí o. Àfáà yìí tún kọ̀ntínú, ó ní kọ́dà gan-an àwọn àfáà míì tún gbà wá pé ní kàtàbà Dáúdù ìlábùnì òkútì yìí Àyùbá. Ànábì Dáúdà wá kọ lẹ́tà ránṣẹ́ sí ọmọ àǹtí rẹ̀ tí í ṣe Àyùb, àníbó àti oríyá ìlàmọ́dí kàtá. Ó wá kọ lẹ́tà sí, ó kọ sínú lẹ́tà yìí pé ní kí wọ́n rán Úríyá lọ síbi báyìí láàyè báyìí. Àkọ́dìmọ̀hó kíbalà tàbùt, ó ní ibi odò ńlá nì tẹ́ bá rán yàn lọ bẹ̀, odò táwọn èèyàn sábà déhùn, ibẹ̀ ni ẹran Úríyá lọ. Wàkánà máa ń kù dímà látàbùtì láàyè hílù làwù áyẹ̀rìjíyà wàrọ̀ àwù èyí àtàyẹ̀ftáhàláwà láyà déyà ó yẹ stẹ́ṣìdà. Wọ́n sì ní ibi táwọn lọ yìí ni wọ́n à ní ẹnìkan kan lọ bẹ̀, èyí tó kọ́ máa ní kóńtọ̀ wọn kú sọ̀hún àbí tọ́lọ́mbá ní kọ́ ṣẹ́gun. Fábàásà o, ẹni wọ́n kọ lẹ́tà sí òun náà bá rán lọ, Ọkọ̀ dámọ̀ ó fáfù tí Àlàó wọ́n bá rán lọ́bẹ̀. So ẹ̀rí nǹkan báyìí nínú tẹ̀síìrì àfáà yìí, nínú àwọn àfáà sàlàfíà, ṣe ẹ̀ka eléyìí rí ni? Ń gbọ́ pé nínú tíra àwọn àfáà yìí ni èyí ṣe tẹ́ ẹ̀ fi jáde kẹ́ ẹ tún tíra yìí tẹ́, àbí kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀gbẹ́ ọ̀rọ̀ tí ń bẹ nínú tíra àwọn àfáà wa yìí, ọ̀rọ̀ tí ọ̀dà ni o, kí ló tẹ̀ ẹ sọ? Ìmí ìtàn ni tẹ̀síìrù àfáà wa Alimawiridi. Alimawiridi nínú àwọn àfáà táwọn sàlàfíà gbà láàfáà ni. Wọ́n ní òun kọ́ nígbà tí ń tú àyà tí bàbá Mudiru Mẹ́ríkàsì tú ní nígbà tí ń tú, ó ní fátọ̀láà Ànábì Dáúdà tún wá garùn liyendurahu fa ashrafa alamra àti tẹ́gítẹ̀sílù falamárọ̀ àtiwù gátọ́ tí jásádà. Nígbà tójú rẹ̀ ó ṣe déédéé ọmọ obìnrin nínú balùwẹ̀. Nígbà tí ó rọ ọmọbìnrin yìí, nígbà tó rí gátọ́ tí jásádà, ọmọbìnrin yìí bá sáré bìṣáàrìyà, ọmọbìnrin yìí wá sáré mú wọn ní irun rẹ̀ lọ sáré fi kọ́fà ara rẹ̀ káànábì Dáúdà rí. Kò sẹ́ni gbogbo àwọn tá à ń sọ yìí nísìnyí, kò sí kan nínú àwọn àáfàá yìí tó sọ pé ọ̀rọ̀ tí Mùdírù sọ wọn ò ṣẹlẹ̀. Kọ́lá Sùdíyù, àáfàá Sùdíyù, ó ní fàwákọ̀ àti fi kọ́líbì yìí, ó ní bá ànábì Dáúdà ti rí ọmọbìnrin yẹn, ọ̀làpá nínú ẹ̀mí rẹ̀, ó ti dọ́gbẹ́ sí lẹ́mi pé ẹ́ obìnrin lọ yá yìí tó báyìí, àfi ká débẹ̀. Kọ́lá Bùnà Abbas tọ̀ ní àwọn sàábì ànábì Ibn Abbas, ṣe rí pé ń lé sí ni àwọn tá à ń kọ́rọ̀ wọn wá, ṣe rí pé ọ̀rọ̀ ní tó ń lágbára sí ni. Ibn Abbas ló tún sọ̀rọ̀ yìí, ó ní Ibn Abbas wà kánà záwùjù àyínú tafsiri àfà táwọn sàràfí àgbà láàfà, ó ní kánà záwùjù ha gáàsì yà ń fi sabilillah. Ibn Abbas ni Ibn Abbas tá nàbí dídí bẹ́ẹ̀ lọ́wọ́ fún pé ní Allahumma faqihu fi díìnì wa allimhu ta'wila. Wọ́ Ọlọ́run bá ń jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn ó yé Ibn Abbas, sì bá mi kọ́ ní ìtumọ̀ Alukur'an. Ẹni tá ànábì wá ṣàdúrà fún pé kọ́lọ̀ ń kọ́kọ́ ní ìtumọ̀ Alukur'an, òun làfà wa tẹ̀fsíìrì inú tẹ̀fsíìrì Al-Mawardi ló tún gba ọ̀rọ̀ rẹ̀ wáyé pé ní Ibn Abbas gan tú àyà tí mùdírù tú un, bí mùdírù ti tú òun náà ní Ibn Abbas tú ipe ní ànábì Dáúdà rí ọmọ obìnrin yìí, ọmọ obìnrin ọkọ rẹ̀ sì ń bẹ lójú ogun. Kọ́lá mùkọ́tì ló wàhùwà Úríyá bùnú Hanan. Ibn Abbas sọ pé ní pé ọlọ́jagun, ànábì Dáúdà àná lọ sójú ogun tí í ṣe Úríyá ọmọ Hanan. Fàkátàbà Dáúdù ìlà amiril gazat, ìlà amiril guzat. Ànábì Dáúdà wá kọ lẹ́tà sí olórí gbogbo àwọn ọmọ ogun tí ṣe Àyùbá tá a dákọ lẹ́ẹ̀kan, á ní ẹ̀jẹ̀ àlàsáwọ́jà á fi hamalati tabut, pé kọ́ran Úríyá lọ sára àwọn tí wọ́n lọ síbi ojú agbami odò tabut. Àkànnà hamalatu tabuti. Bùnà Abasi ní àwọn tán bá sì rán lọ bẹ̀ ń ìmọ̀ yẹ̀fútà Allahu àléhìn inú kọ́lọ́hún ó fi wọ́n ṣẹ́gun áwòyúkítàlú àbí kí wọ́n pa wọ́n. Fákọ̀ dámà ó fi yìí, wọ́n ní wọ́n rán ọkùnrin yìí lọ bẹ̀ fákùtílà ń bẹ́nu àwọn tí wọ́n pa. Sẹ́mi pé intentionally ni fàlámà ń kọ̀dọ̀ tí dátùwà. Ibn Abbas wá ní nígbà tí ọmọbìnrin yìí wá ṣe opó tán, kàtọ́bà Dáúdù, ànábì Dáúdà wá tó sí rẹ̀ fáṣárọ̀ tọ́tí àlẹ́ yìí, ọ wá rí pọ́mọbìnrin yìí ọ̀fẹ́ gbà, ó tún fi sí condition, ó promise ẹ̀ ní ntọ́ lágbá ìpè ń wá làdá tí gò láàmú pé tó bá fi lè fẹ́ òun, tó bá bí ọmọ fún un, á ní ẹ̀kú náà lè khalifa tàbádà, òun ó fọ ọmọ rẹ̀ náà, òun ọmọ rẹ̀ lòun ó kọ sínú wíìlì pé kó jẹ́ ọba lẹ́yìn ìgbà tóun bá lọ tán, kó jẹ́ àlífà wọn. Ibn Abbas lọ́sọ̀lẹ̀ tako tí mùdírù sọ tọ̀. Ìbéèrè mẹ́lẹ́kejì tí mò ń béèrè ni pé ṣé alámútẹ́kìrà wo aniha kọ́wúlà áàlì mẹ́ńkọ́bìlà mudir, ṣé ẹ̀ka ọ̀rọ̀ onímọ̀ kankan? Gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí, gbogbo àwọn tẹ̀fsírì, ọ̀rọ̀ Ibn Abbas, ọ̀rọ̀ gbogbo àwọn àfáà Ibn Jawzi ni, Àfáàsù díyù màwírídí bágéwí, gbogbo wọn pátápátá tá a wí, ṣe ẹ̀ka ọ̀rọ̀ ẹnì kankan nu wọn rí? Ẹ̀ka àwọn tẹ̀síìrì rí? Ọ̀dà bẹ́ẹ̀ bá kà tẹ́lẹ̀, lẹ́nu ìgbà tí ẹ kà á yìí, lẹ́nu ìgbà tí Mùdíù sọ̀rọ̀ yìí, Sheikh Saheed Albayani, ẹkú náwó àná, ẹkú àṣeyẹ, Ọlọ́run ò ní ṣe é láṣẹ mọ́, ẹkú ọ̀pọ̀ èèyàn. Ọ bí ìta àgbà lọ́dọ̀ àwọn abọ́láwò mìíràn ni pé kásá ti máa ṣe tiwa lọ, kásá ti máa ṣe tiwa lọ. Ìsọ̀wọ́pá ṣe lásán òun nísìn, níbi tí ẹ̀jẹ̀ lòmíì ti gbẹ dé, yóò sì máa gbẹ ni, kò ní ṣàì gbẹ pẹ̀lú ògo Ọlọ́run, yóò máa gbẹ ni. Tí ó bá tí ì máa gbẹ tẹ́lẹ̀, Ọlọ́run ó jọ máa bẹ̀rẹ̀ sí ní máa gbẹ báyìí, tó bá ti já sí pé ní ẹni tí ò fẹ́ràn tọ́lọ́run lára wa ni. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́sà, ẹ kú àpọ́nlé Ọlọ́run, ẹ kú àpọ́nlé àwọn àfa wa. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì tí ń béèrè náà ni pé ní ṣé ẹ̀ka ọ̀rọ̀ gbogbo àwọn àfáà tá ń kà yìí, tó bá jáde pé ẹ wá kà á, alábòsí ni. Tẹ́ ẹ bá wá kà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà mùdírù sọ, mo mọ̀ kí gbogbo yín pátápátá ẹ ti sáré lọ lè wọnú tíra. Nígbà tẹ́ ẹ wá sáré lọ wọnú tíra, tẹ́ ẹ bá a bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ padà jáde kẹ́ ẹ wá ṣe àmánà, àmánàtul ilmiyya, kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ jẹ́wọ́ pé ah, bá a ti ka tíra tó, a ṣàkíyèsí eléyà àìtí kà á débẹ̀ o. Bàbá wa Sheikh Zakaria Abdulrasaq, ẹ dákẹ́ máa bá mi ṣí ètò Ọlọ́run. Justice Enoch, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé pẹ̀lú wa, tẹ́ ń bá wa ilé kéwu wa tá a sì tá a ń bẹ lẹ́nu rẹ̀, tá a ra lẹ̀, tá a ṣe jama floor foundation, àti tún yọ blọọkù wa tó ti tún lé ní 3,000 blocks. A fẹ́ kó nílẹ̀ báyìí nísìnyí, wọ́n ní ká wá 50 bags of cement. Bẹ́ẹ̀ náà la sì tún nídìí yẹ̀pẹ̀, àní báàgì ẹyọ kan báyìí, bẹ́ẹ̀ náà la ní yẹ̀pẹ̀ abọ́ kan báyìí. Tọ́ à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, òun náà là ń sọ bá a ti máa sọ náà ni táwọn tọ́lọ́ ń bá rán fi máa ṣe, òun náà là tún sọ. Má sọ pé 50 bag ló lè mi wá ní, tó bá jẹ́ one bag ni wọ́n náà bá ní, tó bá ti rí one bag nínú 50, ó ti kù 49 nù. Naam, tẹ́ ẹ bá wá kà á lẹ́nu ìgbà tí Mùdírù sọ yìí, tí gbogbo yín ọ̀ wá jáde ẹnu ìgbà tẹ́ múrò tàn yìí nísìnyí tí Mùdírù sọ, tẹ́ bẹ̀rẹ̀ sí post ẹ̀ káàkiri yẹn, mo ti rí i pé nígbà tí àwọn èèyàn ti tán ti tẹ́ kálukú mọ́ pé ha ha, irọ́ lẹ̀ ń pa, ọ̀rọ̀ yìí ṣe tuntun, kìí ṣe tuntun, kìí ṣe tuntun. Mo rí i pé àwọn èèyàn wá ti stop. Àmọ́ tó bá já sí pé ní ọ̀rọ̀ nì wọ́n bá rí nǹkan tán lè dúró sábẹ́ rẹ̀, tán bá yẹ pé wọ́n bá lè rí irọ́ kan pa lábẹ́ rẹ̀ ní tọ́já sí pé ní kìí ṣe tàn tó kọ́ mà, wọ́n ó dúró síbẹ̀, wọ́n máa bẹ́ ń bẹ́. Ẹ wojọ́ wọn ti ń bẹ lérí ọ̀rọ̀ Bú Bukhari, ẹ wojọ́ tí wọ́n ti ń bẹ lérí ọ̀rọ̀ ọ̀tako ẹ̀há, ẹ wojọ́ wọn ti ń bẹ lérí ọ̀rọ̀ ó bú sàbẹ̀ pẹ̀lú rọ́ lórí rọ́. Èyí tó ń ṣe Ìlọrin bó tọ, Ọlọ́run fi sọ ẹ̀ sọ yín o, yọba sọ yín lọ, yọba sọ yín bọ̀. So làwa náà ò fi ní dákẹ́ tọ́lọ́run bá ti expose yín báwọn. O àájì wa Kazeem Mosibawu, bàbá wa dọ̀ bá ń kọ́ ń bẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Àájì wa Bọ́lájí Àtàndá, Bọ́lájí Àtàndá, bàbá wa Bọ́lájí Àtàndá, ẹ̀ ní ṣubú dànù o, ọlá àwọn tẹ́ tara wọn jáde. Tó bá yẹ pé ẹ bá ti wá kà lẹ́nu ìgbà tí Mùdírù tọ́ra àmọ̀ pé ẹ ka tíra, nígbà Mùdírù bá sọ̀rọ̀ náà lẹ́ẹ̀tọ́ sáré lọ lè mọ̀ lè wo tíra. Nígbà tẹ́ ti wá lọ lè wò tó fi di pé ẹ dákẹ́ ní tẹ́ sọ nǹkan kan lérí ẹ̀ mọ́, kí ló tẹ́ sọ nǹkan kan lórí ẹ̀ mọ́? Nígbà tẹ́ ti bá a báwọn, tẹ́ ti padà rí pé ọ̀rọ̀ tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni, àwa gba àáfàá wa gbọ́ pé wọn ò ní sọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Àwa ti mọ̀ tẹ́lẹ̀ Mùdírù ò ní sọ̀rọ̀ kan ká dá àní dáùtù rẹ̀. Alhaji wa Abdullahi Yunus, walaikum salam. Torí àwa mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé àáfàá wo èso lódo, ó dá wa lójú àmọ́ pé àáfàá wo ò ní sọ̀sọ́kúsọ, ó dá wa lójú àmọ́ pé Mùdírù ò ní tí ì sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ ẹyọ kan, ó ti ṣe rìsáàṣì 100. Ìwọ tó wá fẹ́ takò ó tí ì ṣe rìsáàṣì ẹyọ kan. Nígbà tóun bá wá sọ̀rọ̀ tán, lọ́sẹ̀sẹ̀ wá lọ ṣe rìsáàṣì ẹyọ kan. Tó bá tó wá ṣe rìsáàṣì ẹyọ kan nínú 100 tóun ti ṣe, tó wá rí ẹyọ kan òun náà, ẹ̀ tún wá ní jáde kẹ wá fẹ̀mí ìmoore mọ̀ pé ní bí Mùdírù ti sọ lórí o. Kí ló dé?
Ṣé ẹ ka ọ̀rọ̀ kankan nu gbogbo àwọn àfáà yìí rí? Tẹ́ ẹ bá ka tẹ́lẹ̀, tẹ́ ẹ sì mọ́ ká òun la kà fún yín o. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹta, sẹ́wọ̀n kí béèrè ni mo ní mo fẹ́ béèrè mi lọ́rọ̀. Hal antum alamu min akabira ulama in rawauha. Ìtàn yìí, gbogbo àwọn àfáà tá a ka ọ̀rọ̀ wọn yìí, kì í tán owó tún kù o. Gbogbo àwọn àfáà tá a ka ọ̀rọ̀ wọn yìí, ṣé ìmọ̀ tí ń ju tiwọn lọ ni? Ẹni mà ju Búnú lè jà sí lọ. Ìmọ̀ tí ó ju titi àfáà wa tó ṣe tẹ̀fsíìrì ńláńlá àlèmọ̀ wírídì. Ìmọ̀ tí ń ju Bágúwí lọ, ó ju ìmọ̀ títí àfáà wa àgbà tó ṣe tẹ̀fsíìrì Bágúwí lọ. Ìmọ̀ tí ń ju ti Búnú Jàùsí lọ. Ìmọ̀ tí ń tún wá pọ̀, ó tún wá ju ti Búnú Àbáàsì lọ. Hájì Abdulwasi, kí lọmọdé mọ̀ lẹ́yìn kan kó sí mi wájú kí n máa kà á, kí lọmọdé mi wá mọ̀? Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin ẹ̀ kí lọmọdé mọ̀, owó kọ́tọ́lọ̀ ti fi àlùbáríkà sí ni. Àmọ́ ẹ mọ mẹ́wàá, ṣé ẹ mọ kí ó ju Búnú Jàùsí lọ? Ẹ mọ kí ó ju Búnú Àbáàsì lọ? Ọ̀dà kúrítọ̀ bí tún ni. Àkẹ́ mo béèrè lọ́wọ́ yín nísìnyí pé ní ṣé ẹ mọ kéwú ju gbogbo àwọn àfa wọn lọ? Ọ̀yá, ṣé ẹ tó mọ kéwú ju kúrítọ̀ bí lọ? Ní tẹ́ ẹ tó ka tiẹ̀ náà fún yín. Inú tẹ̀fsíìrì kúrítọ̀ bí, nígbà tá tẹ̀fsíìrì mélòó gan la ní tá a ti ń ka tẹ̀fsíìrì bíi méje nísìn tí gbogbo wọn sọ ìtàn yìí síbẹ̀, tẹ́yìn kan jókòó sórí tí aláńlá tẹ́ ń sọ pé irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ kéwú jà àwọn àfa yìí lọ ni? Tíra mélòó lẹ́yìn kọ láyé yín? Tẹ̀fsíìrì mélòó lẹ ṣe láyé yín? Tẹ́ ẹ sọ pé ńgbà náà ni irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ́. Olódo ni Búnú Jàùsí lọ́dọ̀ yín, torí pé ẹ fẹ́ tako mùdírù nísìnyí. Àfáàgbà tó ṣe tẹ̀fsíìrì, àfáàgbà Búnú Jàùsí ó di olódo, àfáàgbà Àlìbágúwí ó di olódo, àfáàgbà Àlìmáwírìdí ó di olódo, àfáàgbà sàábí àgbà Búnú Àbáàsì ó di olódo, nítorí pé ẹ fẹ́ tako mùdírù, torí pé ẹ fẹ́ tako mùdírù ní lẹ jáde nísìnyí. Torí mo tún rí àgbà yín, ọ̀gá yín àgbà tó náà jáde tó nígbà náà ni gbogbo ìtàn Nábì Dáúdà ń irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ jàre, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, irọ́ ní Búnú Àbáàsì ń pa lẹ́nu yín. Bàbá wa Jísàtírà, wọ́n ní irọ́ ní Búnú Àbáàsì ń pa, wọ́n ní irọ́ ní Búnú Jàùsí ń pa, wọ́n ní irọ́ ní Àlìmáwírìdí ń pa, Bágúwí, irọ́ ní gbogbo àwọn àfa àgbà yìí ń pa. Kéwú mélòó gan lẹ́yìn tẹ́ ń sọ pé àwọn àfa yìí ń parọ́? Kéwú mélòó àwọn tí gbogbo ayé lọ́gbà wọn láfa? Tẹ̀fsíìrì wọn náà lẹ́yìn náà kà, tíra wọn lẹ kà tẹ́ fi ń jà fa. Wọn ní irọ́ náà ń pa. Ọ̀dà títí kúrítọ̀ bí tún ni. Kúrítọ̀ bí sọ pé wákọ̀ àti àìnù nàbí yìí láì Dáúdà àlàmúrà àti ń tẹ̀gìtẹ̀sílù. Nígbà tí ń tú ayé àti mùdírù tú wọn ní ojú ànábì Dáúdà ó ṣe déédéé ìhòòhò arábìnrin kan tárábìnrin náà ń wẹ̀ lọ́wọ́. Falamárọ̀ àtiwù, nígbà tí ànábì Dáúdà wá rí arábìnrin yìí, falamárọ̀ àtiwù, nígbà tárábìnrin yìí wá rí ànábì Dáúdà ipe ń wo òun, ń rí òhò òun, ha gàtọ́ tí jásádà àbíṣáàríà, ọ wá fi irun rẹ̀ ó fi bo ara rẹ̀. Mélòó náà ni irun lè bò lára? Kódà irun wèrè só lè bo gbogbo ara èèyàn? Bọ̀yọ́ sákàn fi bí yóò fi bo àwọn ibi tó bá jẹ́ pọ́ìntì lára dé. Pọ́ìntì tá a ti ń sọ yìí náà ní sè òkè ló lè dé, kò lè dé sàlẹ̀. Àbá àkúrí tọ̀bí lọ́sọ báwọn. Kọ́lá sùdíyù fàwákọ̀ àti fi kọ́líbì yìí. Kúrítọ̀bí náà tún gba ọ̀rọ̀ àfáà sùdíyù wáyé pé ní ńgbà tó rí òhò ọmọbìnrin ànábì Dáúdà gbádùn ẹ̀mí rẹ̀ mọ́. Ó tún wá gba ọ̀rọ̀ Búnà Àbáṣ ta kàwálẹ̀ kan, òun náà tún gbà wá nínú tẹ̀fsíìrì rẹ̀. Irọ́ lẹ́sìn ni wọ́n ń pa. Aláàjì wa Bọ́lájí, Ájì wa Adéyẹmọ, wọ́n ní irọ́ ní Búnà Àbáṣ ń pa. Ájì wa Àbáyọ̀mí Abdulwasi, Ajiwa Suleiman Imam Ibrahim, wọ́n ní rọ́ ni. Sheikh Albayani, àfáà Abdullahi Yunus, ajiwa Bọ́lájí Àtàndá, ajiwa Kazeem Musbau, wọ́n ní rọ́ ni gbogbo àwọn àfáà yìí ń pa torí pé wọ́n fẹ́ tako mùdírù. Ajiwa Ayilara Sharafuddin Ọláìtàn, Allahu Akbar, ẹ káàbọ̀. Torí pé wọ́n tako ọ̀rọ̀ tí torí pé mùdírù lọ sọ tí gbogbo àwọn àfáà yìí sì sọ sínú tíra tẹ́ ẹ kà á tó yé yín, ẹ tako wọn, ẹ pé àwọn àfáà yín yìí ní onírọ́. Àfìgbà tí mùdírù kà á jáde náà ni ìtàn ní tó dirọ́. Torí pé wàá fẹ́ tako mùdírù, ẹ fẹ́ pe mùdírù nírọ́, kúrítọ̀ bí ó donírọ́, màwírìdí ó donírọ́, báwí ó donírọ́, bùnà àbáàsì ó donírọ́, àtàwọn àfa. Ẹ̀rí nǹkan kò ì tán o. Ọ̀dà àfa àgbà Tírímìzì nínú àwọn àfa aládìsí fi nàwádìrì usul, nínú tíra nàwádìrì usul, ó ní ani Yazidi, máa gbọ́ o, máa gbọ́ o. Ó ní látọ̀dọ̀ Yazidu àrọ̀kọ́ṣí yìí, an Yazid àrọ̀kọ́ṣí yìí sẹ́mìà, látọ̀dọ̀ Yazidu aráàlú rọ̀kọ́ṣí, ó ní sẹ́mìà Abu Anas, ó ní Yazidi yìí sẹ́mìà Anas abuna Maliki yẹkulu, ó ní ọgbọ́ tí Anas ọmọ Maliki ń sọ báyìí pé sẹ̀míìtù Rasulallahi, olójì sí Ọlọ́run anabi Muhammad fúnra ara rẹ̀, yẹkulu, anabi ń sọ báyìí pé àdìsí yìí sì ni wọ́n ní àfa yìí sọ ń bẹ́ wípé ní màrífóò ni, ṣùgbọ́n àdìsí màrífóò kò sínú àdìsí tá a lè fi sọ tán àsòfin ẹ̀sìn náà. Tó ẹgbẹ́ nínú ọ̀rọ̀ ṣẹ̀rí àfẹ́ sòfin ẹ̀sìn làbá ń sọ ní ìtàn bá rà àdìsí màrífóò alẹ́ sọ pé àdìsí yìí ò lẹ́sẹ̀ ńlẹ̀, àmọ́ àdìsí màrífóò wúlò tá a bá fẹ́ sọ ń tó ṣẹlẹ̀ síwájú, ìtàn là ń sọ, sítórì là ń sọ náà. Ẹ́ ṣé àdìsí eléyìí fẹ́ sọ yẹn, ó fẹ́ sọ̀rọ̀ nípa irun fún wa pọ́jọ́ ọ̀ràn yẹn ni, àbẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa pàwẹ́jọ́ ọ̀ràn yẹn? Àbáwá Ibnu Sa'id Ṣọlá, Imam Abdulwasi Zunuraini Al-Mubarak, hayakumullah. Ó là nábì fúnra rẹ̀ sọ báyìí pé wọ́n tún pa nábì náà ní rọ́bà yìí o. Ẹ máa gbọ́, inna Dauda annabiya aleyhi salam. Ẹ wo ànábì tún là pé inna Dauda, tí ó bá fi ànàbíyà sí ni, a ní àwọn tí wọ́n ní kí sá ànábì Dáúdà ní ìtàn ní ṣẹlẹ̀ sí, a ní lóòótọ́ ni ìtàn tí bàbá Mùdírù sọ nípa ànábì Dáúdà wọn. Àwọn àáfàá sàlàfíà tí wọ́n sọ yìí pé ní kèé ṣe ànábì Dáúdà, pé Dáúdà kan náà àwọn Dáúdà tó ti sẹ̀mí ni, a ní òótọ́ lẹ sọ, àmọ́ lérò ọ̀rọ̀ ànábì ni. Ẹ mọ̀ sí o, nínú ọ̀rọ̀ ànábì yìí, nínú ọ̀rọ̀ ànábì yìí, ànábì jẹ́ oyè wáyé pé ní inna Dáúdà, ọ̀dà kọ́ ọ́ ní ànàbíyà, inna Dáúdà ànàbíyà, dájúdájú Dáúdà tó jẹ́ ànábì Ọlọ́run aleyhi salam, Ọlọ́run bá wa kẹ́, hina nadhara ila al-mar'ati, ànábì ní níjọ́ tó wo tí Dáúdà wo obìnrin, fàhámà biha, ha obìnrin yìí kó sí i lójú. Níjọ́ tá ànábì Dáúdà rí ọmọbìnrin ni, obìnrin yìí kó sí i lójú. Allahu akbar, aleyhi salam. Fàhámà biha kọ́tíà ala bani Isra'ila bahtha, kọ́tọ̀ ala bani Isra'ila bahthan. Ó wá ṣe ìwádìí lọ́dọ̀ àwọn bani Isra'ila pé ta ló kọ́ ọmọbìnrin, ọmọ ta ni. Wà á sọ hibali bahthi, ó lọ ṣe ìwádìí, kì í tún ṣe ordinary ìwádìí kọ́ lélẹ́yìí, spiritually. Ànábì Dáúdà tún lọ sọ́dọ̀, ó tún lọ ṣe ìwádìí ẹ̀ dáadáa síwájú tààrà. Ẹ́ fakọ́ọ̀là, ẹni tó bá ṣe ìwádìí wá ní ìdá hadara àdúwú kọ́ríp fúlànà wàsàmáhù.
Ọmọ ń tọ́ ọba pé ọmọbìnrin yìí ọba fẹ́ kọ́ bọ́mọ lọ́wọ́, ànábì ní sọ̀rọ̀ wọn o. Ọba fẹ́ kọ́ ọmọbìnrin yìí, ó jẹ́ tiẹ̀ pé kọ́wọ́ rẹ̀ ọ̀tọ̀ ọmọbìnrin yìí. Sórí Dáúdà tí wọ́n rán lọ sójú ọkọ rẹ̀ tí wọ́n rán lọ sójú ogun yẹn, kọ lẹ́tà sí ẹni tó líìdì ojú ogun ni, kọ́ ọ sọ fún ọ̀ràn ọkọ ọmọbìnrin yìí lọ síbi báyìí báyìí. Ó wá dákọ ọkọ ọmọbìnrin yìí tí ṣe Úríyà. La ilaha illallah. Kọ́ọ̀là fakọ̀rọ̀bà bayna yaday at-tabut. Ẹni tó jó lórí wọn jọ́nà lọ́wọ́, òun náà bá ó bá sẹ́ndì ọmọkùnrin yìí lọ sí ibi tá à ń sọ pé wọ́n èdè òun. Ọ̀rọ̀ wo ló yàtọ̀? Tànàbì tó ní o sọ yàtọ̀ sí ti gbogbo àwọn yòókù. Àwọn yóò máa sọ fún wa pé gbà náà ni ṣé gbogbo ọ̀rọ̀ tí mùdírù bá sọ iná lẹ́yìn máa sọ pé ráìtì ni. Èèwo ni mùdírù sọ tó dáa tẹ́ ẹ sọ pé dáa rí? Ọ̀dà ẹlẹ́ẹ̀kejì, ńgbà tí ò ní sọ̀sọ̀kúsọ àti ní sọ pé kọ̀ ráìtì. Ọ̀dà àwa ò sọ pé ànábì Ọlọ́run ni wọ́n, pé wọ́n mùdírù yìí ṣe màsúm, mùdírù wọn èyí ṣe láìsá màsúmàn, wọn kì í ṣe màsúm. Àmọ́ tí èèyàn tó bá ti bá a débi pé nínú ọ̀rọ̀ tí ń kó 80%, 85%, 90% righteousness nínú ọ̀rọ̀, ẹ jọ kí lẹ fẹ́ kó dànù nínú ọ̀rọ̀ rẹ̀? Ntọ́ba mu ní tẹ̀ bá ń kó ọ̀rọ̀ ẹni wọn dànù, ẹ̀ ń bínú rẹ̀, ń ṣe kéta rẹ̀ ni. Ọ̀dà a sọ pé mùdírù màsúmù ni wọn, a sọ pé wọn lè ṣe mistake, ṣùgbọ́n ṣé mistake nìkan ni mùdírù máa ń ṣe? Ṣé mistake nìkan ni mùdírù máa ń ṣe? Wọn èyí sọ yìí tó dáa. Ọyẹ èwo wa ni wọ́n sọ tó dáa tẹ̀yìn jáde rí tẹ́ ẹ sọ pé eléyìí dáa? Àfi tẹ́ ẹ bá sọ pé kò dáa náà ni wọn ò sọ nǹkan kan tó dáa rí. Ọ̀rọ̀ ajá nu njọ́ mùdírù sọ̀rọ̀ ajá pé ní Ọlọ́run ò ní a máa sìn já, kò sí ní tó ta ko pé kájọ wọlé wa ajá. Ẹ̀yin ò rí fídíò rẹ̀ ní Saudi tájá tẹ̀lé mọ́mù ìkànnì àwọn mọ́mù wa ní Mọ́kà. Ẹ̀ rí wọn ò sì lé àwọn olódò òsì. Àbúrò rẹ̀ ní í ṣe mùsù mùsù àtàjá òsì rẹ̀, mùsù àtàjá ọ̀tá ni wọ́n. So ẹni tí ń sin mùsù ò lè sin já torí pé ọ̀tá ni wọ́n. Ọ̀tá ajọ́ náà tiẹ̀ tún ju tèmi lọ láàrin mùsù àtajá, torí pé mùsù àtajá nísìnyí wọ́n ti ń padà ní nǹkan tó dùn tí wọ́n jọ ń jẹ, wọ́n lè dọ̀rẹ́ tipátipá. Níjọ́ náà kò sí. Kọ́lá wàkánà dálíkà tàbútù fi dálíkà zamani. Níjọ́ náà wọ́n ní odò yìí yustansoru bìí famanku dima bayna yada tàbút lam yarji hatta yukitala ayyan hazima anihul jaysh. Ẹni tí wọ́n bá fi lè rán lọ nínú kókú sọ̀hún àbí ogun tí ó lídìí ní kógun ní ọ̀fọ́ fákùdímọ̀ ni wọ́n bá ti ọmọ ọkọ ọmọbìnrin yìí ni wọ́n bá ti lọ. Àdìsí ànábì ni o, ìmáàmù Tírímìsì lọ́gbà wa o, ìmáàmù Tírímìsì iná lọ́gbà wa o. Fákùtílà náà bá pa ìyàwó, wọ́n bá pa ọkọ arábìnrin yìí, wọ́n bá pa ọkọ rẹ̀ sójú ogun. Fákùtílà záójú lè mọ́rí àtì, wọ́n wá pa ọkọ arákùnrin yìí, wọ́n pa ọkọ arákùnrin ní fanazala limala kání aládáúdà làmàláìkà méjì Ọlọ́run bá ní kí wọ́n sọ̀kalẹ̀ wá bá nábì Dáúdà. Fàkọ́sọ́ àléhìí lìkìsọ̀ ni wọ́n wá sọ ìtàn bó ti ṣẹlẹ̀ láàrin òun àtobìnrin àtọkọ obìnrin, wọ́n wá sọ fún un. Nígbà tí wọ́n wá fẹ́ sọ, wọ́n wá lò lẹ́dá ọ̀rọ̀. Ẹnìkíní wá ní ìwà nábì Dáúdà, afẹ́kọ̀ọ́ bá yanjú ọ̀rọ̀ yìí ni o. Èmi ní mo ní dábàá 99. Ẹni tó ní dábàá ẹyọ kan, òun ní dábàá ẹyọ kan, àmọ́ ọ̀rẹ́ mi yìí ní dábàá 99, ó tún wá ní ẹyọ kan ti tèmi, àfi kí n mú un wá kóun fi kún tòun kọjọ́ 100. Níjọ́ náà lọ, wọ́n sì níyàwó tá nàbì Dáúdà ní 99 ni. Ó tún wá fẹ́ ìyàwó Úríyá tó ṣe ọmọ ẹ̀yìn rẹ̀, ẹyọ kan lòun sì ní, ó wá fi kún títí ẹ̀, ìyàwó tiẹ̀ wá 100. Ẹjọ́ sọ̀rọ̀ ní takora wọn. Làwọn màláìka ní bá sọ̀kalẹ̀ ní wọ́n bá sọ ìtàn ní wọ́n wá ọ̀nà ẹran lẹ́sẹ̀kẹsẹ̀. Ànábì Dáúdà ní làkọ́dísọ̀ lámàkà, eléyìí ó ti yàn ọ́ jẹ pẹ̀lú pé òun náà tún wá béèrè ẹyọ kan tiẹ̀, ìwọ ẹ tó lẹ́yọ kan kẹ́ni ó ní 99 yóò tún wá kó mẹ́yọ kan tiẹ̀ wá. Ìkà ló ṣe fún ọ, ìkà ló ṣe fún ẹ. Wọn Ọlọ́run fẹ́ kí Dáúdà ṣèdájọ́ ara rẹ̀. Ọlọ́run fẹ́ kí Dáúdà kó ṣe kíni? Kó ṣèdájọ́ ara rẹ̀. Òun náà ni kó sọ aburú ìwà tó ń hù. Ẹ máa wò ó, Ọlọ́run ní ẹ máa gbọ́ kọ́ọ́là làkọ́dísọ̀ lámọ́kàbísọ̀ àálì nájà tí ká ìlànà àjì á. Ẹni tí ó níyàwó 99 tó tún ní kó mẹ́yọ̀ kan tiẹ̀ wá, ó ti yàn ọ́ jẹ, ó ti ṣe jàǹbá fún ọ pẹ̀lú tó ń béèrè tó tún ní o mú wá kó mẹ́yọ̀ kan ti tiẹ̀ wá. Kùránì ni o. Wàyí náà kẹfì rámínà kólà tọ́yì làyẹ́bùgí bá dùn bá alábàádé. Àwọn onídàárúdà pọ̀ sí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn olójú kòkòrò wọ́n máa ṣe jàǹbá fúnra ara wọn náà ni. Ilá lẹ́sìn náà àmọ̀nù, àyàfà àwọn tí wọ́n bá gbọ́ lọ́n gbọ́, wàá mìlú sọ́ọ̀lì àti tán sì ń ṣiṣẹ́ dáadáa. Ẹ máa gbọ́ o. Wákọ̀lí ló máa ń hún. Ọlọ́ọ̀ni mélòó náà wá ni wọ́n? Àwọn wo ni wọ́n ń ṣe dáadáa ọ̀hún? Àwọn onígbàgbọ́ òdodo dà tí wọ́n lè rí irú òhò obìnrin tó yá yìí tó bá ní tí ò ní wà lẹ́mìí wọn, tọ́lọ́ sì ti tọ́lọ́ ń lu koroma nábì Dáúdà. Ah, wákọ̀lí ló máa hùn. Ọlọ́ọ̀ni mélòó, àwọn mélòó wá ni wọ́n? Àwọn wo náà lè ṣe bẹ́ẹ̀? Ah, ọlọ́ni wàzọ́nà Dáúdù anàmọ́ fàtánàwù. Lẹ́sẹ̀kẹsẹ̀ lànàbì Dáúdà ó wá fura mọ̀ pé èmi lọ́lọ́run ń bá wí o, èmi àwọn màláíkà tán sọ̀ kalẹ̀ yìí, èmi ni, ọ̀rọ̀ mi ni wọ́n ń sọ, ọ̀rọ̀ mi ni wọ́n ń sọ. Èmi lọ́lọ́run ń lu koro mọ́ yìí. Fásitẹ́gì fara rọ́bà wú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Dáúdà bá tọrọ àforíjìn. Tí ó bá ṣẹ̀, kí ló dé wọ́n àtà àforíjìn fi ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀? Síbi mo rò pé gbogbo ala nílà ká ìnà. Fásitẹ́gì fara rọ́bà wú. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Dáúdà rí pé ní Ọlọ́run wá tẹ̀sí òun wò, ó wá fi ọ̀rọ̀ yóò fi challenge òun ni. Ọlọ́run wá fi ọ̀rọ̀ yìí, Ọlọ́run wá fi challenge òun ni. Fásitẹ́gì fara. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Dáúdà bá bẹ̀rẹ̀ sí tọrọ àforíjìn. Wàkàrà rọ̀kíà lọ́ba tẹ̀lé kan náà fún Ọlọ́run pé Ọlọ́run, mo ṣàbòsí. Wá ànáàbà, ọ wá ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run. Ó realize, ó blame ara rẹ̀, ó regret, ó sì ní azimu pé Ọlọ́run fẹ́ kí eléyìí ó ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run ní fàgà fárí náà làwù bìdálíkà. Nígbà tó ti tọrọ àforíjì òun, ebe èèyàn ni, ẹ̀jẹ̀ ń sàn lára rẹ̀. Ọlọ́run nígbà tó ti lè tọrọ àforíjì, fàgà fárí náà làwù bìdálíkà, àwọn Ọlọ́run sì dáríjì. Sẹ́rí báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú wa, tẹ́ ń gbọ́ wa, ẹ dákun, ilé kéwu wa àti mọ́sálásí wa, èyí tá a ń yọ búlọ́ọ̀kù lérí rẹ̀, tá a la fẹ́ kó búlọ́ọ̀kù lẹ́rìn rẹ̀, tá a la ní di 50 bag of cement àti yẹ̀pẹ̀ tá a fi to búlọ́ọ̀kù ní nítorí fẹ́ máa fọ́ sí ilẹ̀ nígbà tí ààrí kó ńlẹ̀, ó ti ń fọ́. Tọ́ èyí tá a sì fẹ́ fi ṣe hostel, ilé kéwú fáwọn ọmọ, òun náà tọ́lọ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa of recent, ńbẹ́ńbẹ́ lérí kíkàn eléyìí completely, wọ́n ń sọ̀rọ̀ 7 million, 7 million plus. Àwa ń wò pé ká dá sí mẹ́ta mẹ́ta yẹn náà, òun náà ń jẹ́ bíi two point something, pé tá a bá dá sí mẹ́ta yẹn, ká máa ṣe, ká máa kàn díẹ̀ díẹ̀, yàrá méjì, yàrá mẹ́ta, so títí tọ́lọ́hún fi ní ká rí kàn tán. Òun náà là ń sọ yìí, títí 50 bag of cement àti yẹ̀pẹ̀ tá a fẹ́ fi tó búlọ́ọ̀kù ní ńbẹ́ńbẹ́, àìtí ìrí ṣe bákan.
We are still on it. Ẹ bá wa dá sí o, Ọlọ́run dá sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Ọ̀làlá ìlàhà illallah. Ẹ jẹ́ ń fi account wa yẹn síbẹ̀. Ẹ dákẹ́, máa bá mi share, love, like and share torí tọ́lọ́run. Love, like and share. Ọlọ́run kó mọ́ sábà ń share oore kó kan ẹnì kọ̀ọ̀kan yín. So account details wa, mo ti pin rẹ̀. Má sọ pé àbí iye kan ló wà lọ́wọ́ tí eléyìí ọ̀wá kéré. Kò sí iye tó kéré o. 1,000 pẹ̀lú lára rẹ̀ ni, 2,000 lára rẹ̀ ni. Kò sí iye tó kéré, kò sí iye tó kéré. Díẹ̀díẹ̀ la ṣe gbogbo ń tá a ṣe yìí, tá a fi bá débi tá a bá dé yìí. Díẹ̀díẹ̀. Èmi a sì máa sọ dáadáa pé ní lọ́dọ̀ títí wá ń yà yín, èmi ò dání àti blow, èmi ò dání àti blow. Àwa fẹ́ kí sí Ọlọ́run ó grow látọwọ́ wa ni, kì í ṣe pé ká blow rárá o. Nọ́mbà wa wà ń bẹ̀, call and WhatsApp, torí ẹni tó ní à èmi ò lè èmi fẹ́ ṣe é ní bó lọ́wọ́ à, nọ́mbà tó lè pè wá sí 080. Ń bọ̀ wá question mẹ́ta mo ti béèrè o, ń bọ̀ wá béèrè méje mo ní mo fẹ́ béèrè. 08079999425. Ẹ o, 799 yẹn jẹ́ mẹ́rin. So ẹ wo abẹ́ topic program tá à ń ṣe yìí, tẹ́ báyìí tún wo under comment náà, ẹ rí mo ti pin ní account yẹn síbẹ̀. Iyekíye tó bá wù kó o ní, kò sí iye tó fún Ọlọ́run tó kéré, kò wá sí iye tó pọ̀ jù. So gbẹ̀yìn ti jẹ́nu. Ẹ já padà sí ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ tá à ń bá lọ, ká má yà káàkiri bí àṣà bá wa sànú ṣéwù. Ọlọ́run kọ́ mọ́jọ́ bàjẹ́ fún wọn. Náà ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ yẹn bá máa yẹn wí ló jẹ́ kí ó sáré jáde sí ọ̀rọ̀ yẹn. Ókè, ọ̀rọ̀ yẹn bá wí ní àwọn ọmọ ẹbí bàbá àwọn ń sọ̀rọ̀ tí wọ́n lọ ní bàbá mùdírù mẹ́ríkà sì ń ṣàlàyé ọ̀rọ̀ lọ ní tiwọn ní. Ọ̀ya, ṣé gbogbo àwọn tá a sọ̀rọ̀ wọn yìí, ẹ mọ̀ kí ojú búnú àbáṣì lọ, ẹ mọ̀ ju kúrítọ̀ bí lọ, ẹ mọ̀ ju búnú jàùsí lọ, ẹ mọ̀ ju màwírìdí lọ, ẹ mọ̀ ju bákówí lọ, ẹ tún mọ̀ ju àná Muhammad lọ? Ànábì náà, ọ̀rọ̀ rẹ̀ látún gbà wáyé o, àdìsí ànábì látún kà yìí o. Ẹ̀yin náà lẹ́sìn kílèmù àdìsí. Ẹ̀ á ní kíni dọ̀ífù làdìsí wọn ṣe àdìsí eléyìí jẹ́ bí ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Àti pé kí ni ẹ̀rí yín gan tẹ́ẹ̀fì sọ wípé irọ́ ni? Àwọn ìtàn Ísírẹ́líyàtì wà lóòótọ́, Mùdírù sì ń sọ ọ̀rọ̀, wọ́n fi ń kọ́ wa ní ìwà ni, kì í ṣe pé wọ́n fẹ́ bú ànábì Dáúdà. Ẹ jẹ́ mẹ́ńṣẹ̀ ẹyọ kan sí ká dúró báyìí torí kò síná lérí fóònù, àwa ò sì tí ì ní sólà. Ní wọ́n bá ṣe sólà nísìnyí, èyí tó tiẹ̀ kéré bíi 450 ni, bíi 450,000 ni, èyí tó kéré pátápátá nù. Náà sábà tá à ń wá owó tá a fi ra sìmẹ́ǹtì, tá a fi ra yẹ̀pẹ̀, tá a fi kó búlọ́ọ̀kù ńlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, hali hadha hali hakadha yatadakhalu al-ulama'u fil qadaya al-ilmiyya? Ṣé báwọn àfa onímọ̀ ti máa dá sọ́rọ̀ mọ̀ bẹ́ẹ̀ lẹ́ ti ń dá sí i? Báwọn àfa onímọ̀ ti máa dá sọ́rọ̀ mọ̀, gbogbo àfa tó bá sọ̀rọ̀ pátá nínú àwọn àfa àtàrẹ kọ́kọ́ lọ́dọ̀ wọn ni wallahu a'lam, àní Ọlọ́run ló mọ̀ jù o, báwa ti rí i sí la fi sọ yìí, bí màá tiwa ti máa la fi sọ yìí, àmọ́ Ọlọ́run ló mọ̀ jù. Tí wọ́n bá sọ̀rọ̀ lọ, tí wọ́n bá sọ̀rọ̀ bọ̀, wọn ò ní bú ẹni tọ́rọ̀ títí ọba ṣe déédéé tiwọn. Tí wọ́n bá sọ̀rọ̀ lọ, tí wọ́n bá sọ̀rọ̀ bọ̀, wọn ó tún recognize ẹni tó níròrí míì tó yàtọ̀ sí títí wọn. A ó kọ ọ̀mọ̀tẹ́gbẹ́ ni wọ́n bá ti níròrí míì tó bá ti lè fi yàtọ̀ sí títí ẹ̀yin sàlàfíà lẹ́nìí, ó ti ṣàgbákò yín. Bẹ́ẹ̀ tí ń ṣépèlé lẹ́ẹ̀mọ́ bú, bẹ́ẹ̀ tí ń bú lẹ́ẹ̀mọ́ bàjà, bẹ́ẹ̀ tí ń bàjà lẹ́ẹ̀mọ́ condemn ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wáyé títí ń fi rí bẹ́ẹ̀? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ jẹ́ àfa ńlẹ̀ yìí ni? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ lọ kéwú Saudi ni? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ lọ kéwú Riyadi ni? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ lọ lè kéwú lásìárì ni? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ dáṣẹ̀ rí àmọ́ ni? Àbí kí ló dé gangan?
Gbogbo àwọn àfa Ìmáàmù Ṣáfì àti Málìkì, wọ́n ní ọ̀rọ̀ tí ò jọra wọn, wọn ò sì dọ̀tá, wọn ò sì jà. Láyé Ìmáàmù Málìkì pẹ̀lú ọ̀rọ̀ ṣẹlẹ̀, gbogbo àwọn àfa, wọ́n ń pe gbogbo àwọn àfa lérí ọ̀rọ̀ arábìnrin tí ọwọ́ rẹ̀ lẹ̀ mọ́ ojú ara obìnrin. Bóyá yín padà wá sọ̀rọ̀ nì tí n bá fẹ́ ka ìbéèrè mẹ́ta tó kù. Wọ́n wá ń gbogbo àwọn àfáà kí ló jẹ́ solution. Àwọn kan ní ẹjẹ́ á gé lọ́wọ́, ká gé ọwọ́ rẹ̀ mára ara arábìnrin ni. Àwọn kan ní ẹjẹ́ á gé ara arábìnrin ni papọ̀ mọ́. Àwọn kan ní ẹ̀sìn àwọn méjèèjì papọ̀. Àwọn kan ní rárá, fílẹ̀ o, ńjọ́ tí ara arábìnrin ní bá jẹrà, ọwọ́ ẹni yìí ní ó sì kú lára rẹ̀. Ajiwa Tijani Abdulwasi, ìrànwọ́ yín fa, ẹ sáà máa bá mi ṣí ẹ̀. Ajiwa ṣe kó ní Ọdẹ́wálé, ẹ máa bá mi ṣí ẹ̀ torí Ọlọ́run. Àwọn kan ní ẹjẹ́ àfilẹ̀ ń bẹ, ńjọ́ tí ọwọ́ òkú bá jẹrà, ọwọ́ arábìnrin yóò sì kú ń bẹ. Bí kálukú ti ń sọ títí ẹ nìyẹn. Ìmáàmù Máàlìkì nìkan ló ní rárá, ẹ nà á lẹ́gba 100 ni, ọwọ́ rẹ̀ ó sì. Wọ́n sì nà ó sì sí. Kọ́ wá ti torí pé ìdájọ́ tòun bóun ti sẹ́nu kọ́ wá ṣépèlé gbogbo àwọn tó ti ní ẹgbẹ́. Ṣé kò yẹ kó ṣépèlé àwọn tó ní ká gé ọwọ́ èèyàn, ọwọ́ àlàyé má wọ ara òkú? Ṣé kò yẹ kó sọ̀rọ̀ burúkú sí wọn pé ẹ̀ nílà káyẹ, ẹ̀ mọ nǹkan kan, àwọn olódo ni yín, ẹ̀ màdísì, ẹ̀ mọ kùránì? Ṣé ẹni tó ní pé ká gé ara òkú mára àlàyé, ṣé kò yẹ kí Málìkì ó sọ̀rọ̀ kọ́rọ̀ sí i? Kò sọ nǹkan kan pa wọn, ọ sọ mi mọ́ tiẹ̀ ní àwọn èèyàn sì apply rẹ̀, ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́. Ń bọ̀ wá sọ̀tàn nì, bóyá ń fi kún, ń bọ̀ wá lórí ẹ̀ láìpẹ́. Kọ́lọ̀ ń kọjá rí fóònù ṣáàjì. Kí ló dé títí wá di wàhálà tó fi tó ẹ pé tí èrò orí tèmi bá ti lè yàtọ̀ sí tiẹ̀, mo ti ní problem pẹ̀lú rẹ̀ bá, mo ti dẹni èpè, mo ti dẹni tó ọmọ bú, mo ti dẹni tó ọmọ bájà. Ṣé báwọn àfa onímọ̀ tí wọ́n ṣiṣẹ́ lánàá tán ṣe ń jẹ ẹ̀ta tán ń gbé Ìsìláàmù bọ̀ wá, ṣé báwọn ti ṣe nu? Àwa búra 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 fá, àwa níyì kankan mọ́ lójú àwọn tí èsè mùsùlùmí. A níyì lójú mùsùlùmí dépò ẹni tí èsè mùsùlùmí. Ẹ̀rí báyẹn ti ń fi ẹbọ, bá ti ń fi kíní proud káàkiri nísìn. Nfẹ́ kọ́ pẹ́, ẹ jẹ́ ń dólé rí ìbéèrè mẹ́rin yẹn, mẹ́ta yòókù ń bọ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run. So kọ́lọ́n kó já fóònù yìí ti fẹ́ gbẹ́mìí mì, kọ́lọ́n kí ó ṣàánú wa, kọ́ mọ́ ṣe lè láṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú wa, tẹ́ ń rí bá a ti ń ṣe owó yín, ẹ rí i pé àfi jàkàrà, àfi jẹ ìdùndú, àfi jẹ mọ́sà, àfi jẹ bisikíìtì, àfi fi ṣe fàájì. Mo ti wà yẹn lọ́kadà yẹn ní kẹ̀kẹ́, so kò sì bà mí nú jẹ́. Mo mọ̀ wípé ńjọ́ tí ọba kàn án, dédé ìgbésí ayé tí ń lò lọ́wọ́ báyìí, èmi kọ́ ni mo sọ pọ́ kàn án, Ọlọ́run ló sọ pọ́ kàn án. So èmi ò lè, Ọlọ́run ní ń wa ọkọ̀ ayé tèmi, èmi ò lè bọ́lọ́run du síárìn. Nǹkan mọ́ bẹ́ẹ̀ ni pé jọ dákunjú ó tún rọrùn báyìí sí o, má fara ní wá o, bá wa ṣe kọ́ dá o, bá wa yanjú ẹ o, níta gbé dání Ọlọ́run bá wa ṣe o. Èyí táwa gbá lọ, táwa bá lọ́wọ́ àwọn àáfàá tiwa, táwa rí lọ́wọ́ àwọn àáfàá tiwa nu. Àmọ́ kéèyàn wá sọ pé ní mo sáà gbọ́dọ̀ gun mọ́tò lọ́dún ni, àwọn kan tí ń gun mọ́tò láńlá, èmi náà gbọ́dọ̀ gun mọ́tò lọ́dún ni, èmi náà gbọ́dọ̀ kọ́lé láńlá lọ́dún ni. Rárá o, tó bá tásìkò, ọba tí ń pín yóò pín. Ìmáàmù wa Sheikh Toha Muhammad Al-Awwal Adébáyọ̀, bàbá mi al-Imam al-Fadil al-Afdal Sheikh Murtado Ìmáàmù Gitot, Ọlọ́run ní jẹ́ lápàdà sí aburú, ọlá àti tóbi Ọlọ́run alájẹ kan ṣoṣo rẹ̀, la haula wàlá quwwata illa. Ẹ bá mi ṣí ẹ rẹ̀ kọ́dọ̀dọ̀ àwọn olóríire tọ́já sí pé ní àsìkí tí wọ́n tọ́lọ́ ni wọ́n máa fi ṣe. Ẹ wá bá wa kọ́ mọ́sálásí, ẹ wá bá wa kọ́ lé kí o wa o. A tún ní completed building táyà wọ́n ti ṣe dé linted, ẹ wá bá wa kàn án. Túláàsì kọ́ ni kó kówó fún wa, àmọ́ búlọ̀kù tá a yọ kalẹ̀ torí ẹni tó náà fẹ́ dá sí díẹ̀díẹ̀, a ní di 50 bag of cement, a sì ní di ọkọ̀ yẹ̀pẹ̀ méjì. So lọ́dọ̀ tí wàá wọ́n sì ń ta cement ní 11,000. Owó báàgì kan ló ní ní owó báàgì méjì ní, kọ́dà owó àbọ̀ báàgì ní, kọ́dà owó òdà àta, owó òdà àárín ní, kọ́dà bójú owó òdà àrùn, kọ́dà bójú owó ìdá àwá báàgì kan. Gbogbo ntọ́ ọba ní ìwọ náà fi dá sí i déédéé bọ́ ọba ṣe mọ tó fi ṣe.
Iná lọ́lọ́run fẹ́ wò àníyàn rẹ pé ah, ìsìn ní jù báyìí lọ. Ọlọ́run wà san ọ́ lẹ́san lára, torí pé ní kékeré lọ́dọ̀ ẹni tó kéré, ńláńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kékeré lọ́dọ̀ ẹni tó ní, òun ni kékeré lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́, kékeré lọ́dọ̀ ẹni tí ò ní ntọ́pọ̀ tó yẹ pé kékeré lòun náà ní lọ́dọ̀ Ọlọ́run, ńláńlá ni. Ṣùgbọ́n kínkínní lọ́dọ̀ ẹni tó ní púpọ̀ tó wá sáwọn sọ́lọ́run, òun ni ó kéré lọ́dọ̀ Ọlọ́run. Èmi àfi máa sọ pé ní èèyàn lè ná ₦50,000 síbi tọ́lọ́run, èèyàn lè ná 100,000 tí ó sì gba ládàá 100 million, nígbà tó jáde pé ní 100,000, gbogbo owó tí ń bẹ lákàntì tiẹ̀ náà ò ju 500,000 lọ, gbogbo owó tí ń bẹ lákàntì tiẹ̀ náà ò ju 250,000 lọ. Ó wá fi 100 dá sí nínú 250,000, nínú 500,000, nínú ₦1 million, ó wá fi 100,000 dá sí, yóò gba ládàá tó pọ̀ rẹ̀ gẹ̀dẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní 100 billion, tó ní 50 billion, tó ní 20 billion, kọ́dà ẹni tó ní 10 billion tó wá fọ́lọ́ 100,000, ìyẹn lọ́lọ́run máa wò pé bá a ti ṣàánú rẹ tó, èló ní 100,000 nínú 5 billion, nínú 20 billion? Ọ̀dà nínú 100 billion, èló 100,000 nínú 100 million? Kò sí iye kan nínú 50 bag tá à ń sọ, àìtí rí one bag báyìí, kọ́dà àti ìrà àbọ̀ báàgì. Àmọ́ tá a bá ń sọ báyìí, àwọn ẹlòmíín máa rò pé ní bó ti sọ ọ̀hún, wọ́n ti kó o dé, wọ́n yẹ kó o dé o, ẹ bá wa dá sí i. Àìtí ní yẹ pé abọ́ kan bẹ́ẹ̀ la àìtí ní sìmẹ́ǹtì dìríkà kan tó. Kò sì máa rí sí owó iṣẹ́ Olúwa mi àti tànàbì, ẹni bá ń dá síbẹ̀ yóò. Nẹ́tíwọ̀kì yẹn fẹ́ sá lọ. A ṣe fatia mẹ́ta, gbogbo ẹ̀yàn lóríire, gbogbo àníyàn tẹ́ ń dà lórí ẹ̀. Ìmáàmù wa Tọ́ha níjó ní àfáà ni wọ́n bíi tiwa o, àwọn náà ni wọ́n dá sí pẹ̀lú owó báàgì kan. Ah, in fact, ọjọ́ mi lójú, mo wà impressed. Àtúnwá àtúnjọ àwọn tó ní àtúnjọ gbà á nígbà kan náà lọ́dọ̀ bàbá Ọláwùmí ni, àjọgbà sàtífíkẹ́ẹ̀tì ńjọ kan náà ni. Àfáà làwọn àtọ́ha Adébáyọ̀ tẹ́ ń wò yìí níjó ní làwọn náà sẹ́ndí owó báàgì sìmẹ́ǹtì kan níjó ní tá à ń yọ búlọ́ọ̀kù lọ́wọ́. Ọlọ́run kó mọ́ sábà dúpẹ́ fún wọn o, àti gbogbo ẹni tí ń ṣe, tí ń ṣe, tí ń ṣe, gbogbo àyè tí kálukú wá ń ṣe sí, Ọlọ́run mọ́sà san wá lẹ́san rẹ̀. Owó tá à ń fi ń béèrè, Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Ọlọ́mọ sábà san yín lẹ́san rẹ̀. La ilaha illallah, la hawla. Alhaji Usman Aremu Tohir Danlad, ọlọ́mọba dúró tì yín, bàbá yín ọlọ́mọba kẹ́ wọn, màmá ọlọ́mọ fi wọn dààmú yín. Alhaji wa Abdulgani Adébùlé, Alhaji wa Muhibba tán ẹsẹ̀ lọ, tí wọ́n ń jábúrò fún yín, ọlọ́mọ sábà kẹ́ wọn, wọn àjẹ́ àánú ọ̀kan jùlọ bá wọn, àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí gbogbo yín pa. Alhaji wa Abdulrauf Yusuf, Alhaji Abdulrauf Yusuf níjó ní làwọn náà bá wa dá sí, àwọn náà sẹ́ndí owó ń jò ní ìpè ní àwọn náà dá sí gbà tá à ń yọ gbogbo àwọn búlọ́ọ̀kù yẹn lọ́wọ́. Gbogbo yín pátá, ọlọ́mọ́sà dá sáyé yín níbi tẹ́ ẹ fojú sí, tẹ́ ẹ fọkàn sí, Ọlọ́run dákun mọ́sà yọ sí yín bẹ́ẹ̀. La ilaha illallah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.